يفعلون ما يؤمرون.
Tá a bá kùtà tí wọ́n kó ṣe àsìkò táwọn ó ṣe gan-an náà ní àsìkò ṣe wọ́n èyí ní balẹ̀.
Báwa alábàbà tí wọ́n lówó ṣe àsìkò tá a lówó ṣe gan-an náà ni wọ́n mọ̀ ṣe wò ní balẹ̀.
Lásìkò ọ̀bá yìí tí ìtòwé ìbẹ̀rẹ̀ rẹ̀.
Wọ́n ní àsìkò rẹ̀ báyìí sí ìtòwò ìbẹ̀rẹ̀ rẹ̀.
Àwọn màláíkà yìí wọ́n ṣiṣẹ́ nínú ẹja náà o.
Wọ́n ní àwọn ẹ̀ka tá a ròyìn yìí àwọn iṣẹ́ ní ọjà àná mọ̀.
Ọlọ́ni yá ayọ́ àwọn mú mi nínú.
أيها الذين
Báwọn àwọn mú nínú.
Ọwọ́ àkútà àwọn òkú gbẹ̀dùn.
Báwọn á ku àwọn òkú gbẹ àwọn káàkiri.
Káàkiri. Ọlọ́ni ẹ̀yin káàkiri láta ilé ọmọ iná máa
لا تعتذروا اليوم تجزون ما كنتم تعملون.
wọ́n bá ní pé wọ́n bá ní káàkiri tí wọ́n bá fẹ́ táwọn ẹ̀lẹ́kà bá fẹ́ jù sínú náà tí ẹ tì í lọ àdàkùn ẹnu nìkan òun kọ̀ bàbá burúkú tó kírun lọ́sọ̀rọ̀ ní kèfèrí òun náà fẹ́ gbà wọ́n ní ìyá àyà ní nǹkan kan ní ẹ̀rọ ẹ̀ sọ̀hún dáadáa sí lórí ìyàwó màmá sàwé kankan ní àyà àfẹjọ́ kan gbọ́ lẹ́nu ẹ̀.
اعتذروا اليوم
Wọ́n nígbà tí àwọn ọmọ náà tí wọ́n bá máa káàkiri tó bá tì wọ́n lọ mi náà lọ́kọ̀ọ̀kan. Wọ́n jọ wá àfẹ́jọ́ ọ̀rọ̀ bàbá àwọn burúkú náà ló lọ́dọ̀ kèfèrí.
Bàbá bàbá lórí kú òun lọ́sọ̀rọ̀ ní kèfèrí òun náà fẹ́
Olórí burúkú ló sọ̀rọ̀ di kèfèrí. Ìyá burúkú náà òun fẹ́ ṣe Islámù, ìyá burúkú ló sọ̀rọ̀ di kèfèrí. Àwọn ẹ̀ka sọ pé má lè àfẹ́rọ̀ ọ̀rọ̀ kan gbọ́ lójú òní.
ẹgbẹ́ sọ̀hún.
Bẹ́ẹ̀ lọ sọ̀rọ̀.
Ọlọ́run sọ láyè kan, ó ní alẹ́ àkìlá ìyàwó máa bá wà lọ́wọ́ nígbà.
ميسين بعضهم لبعض إلا المتقين.
Ọlọ́run ní àkìlá gbogbo ọ̀rẹ́ sọ̀rẹ́ láyé ní ìdámẹ́ ọ̀rẹ́ ní lámẹ́ ọ̀rẹ́ ni wọ́n. Ọba ti jọ́ àkìyámọ̀ ọ̀tá ni wọ́n dà láàrin ara wọn o.
Báwa ọlọ́dẹ fi àmà ọ̀rẹ́ gbé lámọ́ ọ̀rẹ́ lámọ́ ọ̀rẹ́ sọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ síra wọn gbé lámọ́ ọ̀rẹ́ lámọ́ ní lámọ́ ọ̀rẹ́ lámọ́ ní bá dáìbì àmà ọ̀tá wọn láàrin ara wọn.
Ọ̀rẹ́ sọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ ìlànà mọ̀tẹ́.
تقي
Àbátọ́wáyé kó ní ìbẹ̀rù Ọlọ́run ní ẹ̀sọ̀ rẹ̀ sí àwọn ni wọ́n máa jọ́rẹ̀ẹ́.
Báwa wọ́n ní àyè àfihàn tó gbé nígbà wọn bẹ láyé ní ààyè orí ìbẹ̀rù Ọlọ́run àwọn sọ̀rọ̀ tí wọ́n sí bálẹ̀ kí á mọ̀ àwọn ọmọ ọjọ́ rẹ̀.
Ọlọ́ni àwọn ẹlẹ́kọ̀ọ́ wa sọ fún wa pé dáadáa sí ẹ má wà wá òwe kan lórí àbí àbẹ̀tọ́ kan gbọ́ lẹ́nu yí ẹ̀yin káàkiri ẹ má dúnú náà.
تعتذروا اليوم
Báwa wọn ní àmọ̀lẹ́ka ó pè é ẹ má wà wí kan lọ́jọ́ òní àfẹjọ́ kan gbẹ́ ní lọ́jọ́ òní ẹ máa lọ nínú náà.
تجزون ما كنتم تعملون.
Ẹ̀sán gbogbo tẹ́ gbélé ayé ṣe òní ẹ̀gbẹ̀sán rẹ̀ o.
Ọ̀rẹ́ mọ̀lẹ́ka máa sọ fún akáàbùdí pé ẹ̀san gbogbo oúnjẹ gbélé ayé ṣe onílẹ̀ ẹ̀sán rẹ̀.
Káàkiri
Bàbá ní káàkiri.
ìyá kèfèrí rẹ̀ ti tó lọ́tọ̀.
Bàbá wa wọ́n ní ìyá kèbí rẹ̀ ó ti tó lọ́tọ̀.
Ṣùgbọ́n èyí bá tún mú sí nínú wọn wọ́n kò kọ́ máa.
Bàbá wa wọ́n ní èsì bá tún mu sínú wọn ó tún kọ́ ọmọ ó tún kọ́ ìyá ọtí mọ́.
Wọ́n kò kọ́ ìyá ọtí máa. Èyí ṣe sì náà wọ́n kọ́ máa.
Káàbù tí ì ṣe ṣìnà ìyá ṣìnà tí ì ṣe ó tún kọ́ ọmọ.
Èyí tí bá sì ṣe yìí òun ò ní. Àmọ́ kèfèrí rẹ̀ gan ìyá rẹ̀ ti tó lọ́tọ̀ o.
Wọ́n lẹ́ tẹ́lẹ̀ ìyá gbègbè ní ìwé kan tó tẹ́lẹ̀ tí ń ṣe ó ti tó lọ́tọ̀.
Ọ̀ya.
يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير.
Náà ọlọ́run yá ayé
الذين آمنوا.
ọlọ́run ló pẹ́ kí ẹ gba gbọ́ tọkàntọkàn o.
Báwa Ọlọ́run ló ń pẹ́ jẹ́ gbòó Ọlọ́run ọba gbọ́ tọkàntọkàn.
Yóò sì dáhùn. Wọn mọ ìmánì tí ń bẹ lẹ́mìí ẹ̀ ọlọ́mọṣà àti alimúmi.
Ọ̀rọ̀ bọ́lá ìṣẹ́ ni wọ́n mì.
Á máa tọrọ ní ìmánì wo ní bẹ lẹ́mìí wa tó bẹ́ẹ̀.
Báwa aláàmọ̀ tọrọ ní ìmọ̀ lórí bẹ́lẹ̀ mi wá tó bẹ́ẹ̀.